Ó ṣe kàn púpọ̀ o, ọ̀rẹ́ mi sọ ẹ̀rí o, tí ẹ náà ò ní bàjẹ́. Ọ̀rẹ́ tó ń jẹ fún ọ̀rẹ́ mi kì í sọ̀rọ̀ rẹ́rùn rẹ́rùn rárá, toróríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ ní dùnìyàn ńlá. Àfojúfẹ́ ni máa fọkàn fẹ́ ni ọ̀rẹ́ náà nu, àsọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn láì dá ọ̀rẹ́ náà nu, ọ̀rẹ́ kẹ́ni màmá ni o, ọ̀rẹ́ náà nu bàzú. Àti ilé yìí o, ìkìlọ̀ pàtàkì máa lè yín báwọn tó yàn ẹ́. Ẹ jẹ́ ká máa ra àṣe ká lè ṣọ́ra fún ọ̀rẹ́ o.
Ọ̀rẹ́ mi kan ló sọ pé òun fẹ́ràn mi, tó bá ti rí mi á máa sọ yáyá, á máa gbé mi mọ́ra bí ẹni tó fẹ́ràn mi, ṣùgbọ́n tí bá sí ibẹ̀ á tún máa bá mi jẹ́ o.
Ìyẹn ni màmá ṣe wọ́n mi pé kí n ra ṣe kí n lè ṣọ́ra fún ọ̀rẹ́ o.
Ọ̀rẹ́ pa ni ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ńlá ni, ọ̀rẹ́ bá pọ̀ ju ikú lèèyàn wá o. Ọ̀rẹ́ tí ó pa mí kọ́ lọ́ máa jẹ́ sọ̀rẹ́ wọn.